Ṣaitani rajim. Bismillahirrahmanirrahim. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ìgbà tí ẹ bá ń wò mí yìí. This is On Point by Two. Ẹ jọ̀ọ́, ibi tí ẹ ti mú owó yẹn, tí ẹ fi ń ra data o, tí ẹ fi ń wò wá èyí tí inú yín sì ń dùn sí wa. Ibi owó yẹn ò ní tán o. Weekend ẹrẹbẹ, ẹ lè mọ̀ pé nǹkan tó bá ti jọmọ́ weekend ẹrẹbẹ nípa ọkọ àti ìyàwó ní sexuality wọn ni. Àmọ́ èmi ò fẹ́ hypocrite o, àpọ̀mọdé sí i. Ìwọ tó ti mọ̀ pé o wà comfortable pé inú ò mọ̀ bí ọ. Dákun torí t'Ọlọ́run, dákun dábọ̀. Ẹ bá wa excuse, excuse me, my brother is not comfortable, excuse me. Yes. Obìnrin kan ló máa kọ lẹ́tà sí mi o. Ó ní o On Point bá mi dá sí o. Tó bá ṣe é ṣe, ẹ bá bá mi fi àdínì bọ́ lẹ́gbẹ̀ẹ́, inú ó dùn o. Pé òun, mi ṣe hypocrite, mo bá ṣe lè sọ ni ẹ ṣe bá mi gbà torí Ọlọ́run. Kódà kó jẹ́ pé mo lè fi drama gbé lẹ́sẹ̀, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Pé òun o, ọkọ òun o, ó fẹ́ràn kó mọ̀, ó fẹ́ràn kí òun ìyàwó rẹ̀ mọ̀ ṣe báyìí. Ó ní ó fẹ́ràn rẹ̀. Àmọ́ ọkọ rẹ̀ kò fẹ́ àti mọ̀ ṣe ẹ̀hẹn, pọ́nlá plate kò fẹ́. Ó wá ní kí èmi On Point by Two kí n bá ń dá sí i. Èmi náà wá sọ wípé ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí, ṣé ẹ lè bá mi dá sí i? Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó là ń sọ yìí, àwa ò sọ ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ tí ṣe ìyàwó tó. Èmi wá ń fi tèmi sọ, ìwọ tó bá fẹ́ dá wa dá sí ní comment box, ẹ bá wa dá sí and God will continue to bless you. Èmi wá ń sọ wípé ìgbà tó jẹ́ pé nǹkan tí ìyàwó rẹ̀ fẹ́ ni kò bẹ̀sìn jẹ́ o. Kò bẹ̀sìn jẹ́. Then kí ọkọ yé ṣe wà bí selfish mọ́. Ìgbà tí ìwọ fẹ́, o fẹ́, o fẹ́ báyìí, ẹ́, o fẹ́ báyìí, àmọ́ o ò fẹ́ ṣe ti ìyàwó rẹ báyìí. Nǹkan tí ìyàwó rẹ bá fẹ́ tí ò ní fa frustration, tí ò ní fa pé èèyàn nàgà síta, òun ló yẹ kó bá fẹ́. Òun ló yẹ kó bá fẹ́. Kí ilé yín lè dùn, kó lè ní arinrin tí ò ní cause frustration. Ìwọ ọkùnrin tó bá mọ̀ pé o wà comfortable lẹ́yìn tó bá ṣe tán, tó dẹ̀ feel pé ordinary toothpaste tá ń lò yìí kò lè fọ ẹnu ẹ bó ṣe fẹ́. Mo ti sọ wípé baking soda àti charcoal, ẹ mix ẹ papọ̀, ẹ fi fọyín, ó máa dá ṣáká, ẹ dẹ̀ máa breathe new air. Kò bẹ̀sìn jẹ́. Nígbà tó jẹ́ pé tí ẹ bá ti ṣe gbogbo ẹ̀ tán náà, ṣé bẹ́ẹ̀ lọ wẹ jánábà? Kò bẹ̀sìn jẹ́. Ọlọ́run ò fẹ́ ìtúká ọkọ àti ìyàwó. Ọlọ́run ò fẹ́ ìtúká ọkọ àti ìyàwó. Àmọ́ a lè parí ọ̀rọ̀ yìí níbí bí. Ẹ jẹ́ ká fún ìyàwó yẹn ní advice. Because àwọn ọkọ mi fà, tẹ́ bá pa wọ́n fà, wọn ò ní ṣe kíní tà ń wí. Wọn ò ní ṣe, wọn ò ready láti kọ́, wọn ò dẹ̀ mind nǹkan tó bá máa tẹ̀yìn ẹ̀ wá. Ṣé ìwọ obìnrin torí pé wọ́n fẹ́ bá ẹ lá plate wá wá fọkọ rẹ kalẹ̀? Torí kí wọ́n lè bá ẹ lá plate ẹ, wà á lọ ṣe ìranù ńta. Nítorí kí wọ́n lè lá plate ẹ, wà á lọ máa ṣe nǹkan tó yẹ kó ṣe, wà á gbàgbé pé àwọn ọmọ wà níbẹ̀. Rárá. Ìgbà tó ti mọ̀ pé ọkọ rẹ nífẹ̀ẹ́, ọkọ aláyọ̀ ni, ọkọ tó ń bá ẹ dá sí bùkátà ni, ọkọ tó bá ẹ gbé gbogbo ìṣòro ẹ ni, ọkọ tó ń bá ẹ dá sí business ni, ọkọ tó jẹ́ pé ó gbẹ̀rí ẹ jẹ́ pa ni, ṣé wà wá fi sóbú kékeré wà fi bàdí jẹ́? Rárá, má ṣe bẹ́ẹ̀. Nǹkan tọkọ rẹ bá fẹ́, òun ní kó bá fẹ́. Tí ò bá fẹ́ ti plate yẹn, fi lẹ̀ fún, fi lẹ̀, fi àsìkò tó fi ń ronú ti plate yẹn, fàsìkò yẹn ṣe nǹkan míì. Tó bá jẹ́ pé àwọn fíìmù burúkú lẹ̀ ń wò tó fi ń fọkàn rẹ síbẹ̀, má wo fíìmù yẹn mọ́. Ó sì jẹ́ pé ọ̀rẹ́ kan ló ń advice ẹ towards that line. Ọ̀rẹ́ yẹn sọ pé kó má sọ̀rọ̀ ẹ̀ fún ẹ mọ́, ọkọ mi ò kí ń ṣe fún mi mọ́, tì mí síta. Tó bá sì jẹ́ wípé ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ta àbí fíìmù àbí anything lẹ́ ń ṣe tó ọkàn ẹ fi ọkàn ẹ lẹ́, àbí story kan ló ń gbọ́ bẹ́ẹ̀, ṣó yẹ mọ́kàn rẹ kúrò ń bẹ̀. Nítorí pé kí ni tó bá sọ pé o fẹ́ lọ wá ṣe ń ta àwọn ọmọ kékeré nísìnyí, mo ti sọ bí fídíò kan lẹ́ẹ̀kan. Àwọn ọmọ kékeré àti àwọn, especially àwọn ọmọ kékeré ilẹ̀ tá wà yìí, àwọn náà ò dẹrùn. Wọ́n wá padà wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni pé ìyá lá plate. Wọ́n wá sọ ẹ́ di ìyá lá plate. Tó bá ti lè convince ọkọ ẹ, tó bá ṣe é ṣe, ìwọ náà gba kádàrá.
Torí pé tí a bá sọ wípé ọkọ rẹ ní selfishness, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa sọ fún mi pé ìgbà tí ọkọ rẹ ò ti ṣe, ìwọ náà má bá ṣe mọ́. Ààyè gba ọkùnrin láti lọ fẹ́ ìyàwó mi, ààyè gba obìnrin láti lọ fẹ́ ọkọ mi. Àwọn ọmọdé ti wà nílẹ̀, ó dẹ̀ ń gbádùn ilé ọkọ yẹn. A wà sọ nítorí lá plate wà á fi lé ọkọ kalẹ̀. Rárá, wà á try láti convince ọkọ yẹn náà. Tó bá wá ṣe convince, ìyẹn ò ní pé kó fi lé ọkọ kalẹ̀ o. Ìyẹn ò ní pé kó bá wọn mọ̀ ṣàṣà tí ò da o. Kẹ́ mọ bá wọn dáṣà tí ò yẹ ká ẹ dá o. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì máa encourage ẹ̀, sì máa encourage ẹ̀. A wá ní tí wọ́n á dákẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká bá àwọn ọkùnrin náà sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, kò sí nǹkan tó bad níbẹ̀ fà. Your wife happiness is your happiness. Your happiness is your wife happiness. Ó ń bẹ ṣe, kí ló dé tí ìwọ náà ò lè help her out? Help ara yín náà. Ó ní àdúrà fi máa ń gbà. Ó ní inú àwọn ọmọ ṣe máa ń dùn. Ó ní ìgbéyàwó yẹn fi máa ń pẹ́, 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 pẹ́. Kí ló wá dé? Kò sí nǹkan tó ṣe. Wọ́n máa ń kọ́ náà ni, àbí wọ́n è kọ́ ni? Wọ́n máa ń kọ́ náà ni. Èmi ò mọ bí wọ́n ṣe ń ṣe wà, àmọ́ wọ́n máa ń kọ́ ni. Ká sọ pé plate lélẹ̀, ṣé bí wọ́n máa ń kọ́ náà ni? Àbí? Ìgbà tó lé obìnrin yẹn náà, òun náà ṣáà gbé wá nígbà tí wọ́n bí. Òun náà kọ́ ni tó fi lè help her out. Kí ló dé tí ìwọ náà ọkùnrin, tí ìwọ náà ò lè help ẹ? Ẹ help ara yín kí ìgbéyàwó, a ti sọ fún yín pé ìgbéyàwó yóò gbọdọ̀ túká. Ìgbéyàwó yóò gbọdọ̀ túká. Ẹ̀yin méjèèjì kẹ́ ẹ settle down, kẹ́ ẹ ronú ara yín, kẹ́ ẹ bá ara yín sọ̀rọ̀, kẹ́ ẹ bá ara yín ṣeré ibi tí ìgbéyàwó yín ó ti gbé last. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn o. Kò bẹ̀sìn jẹ́ o. Kò bẹ̀sìn jẹ́ kí inú ìyàwó rẹ dùn ní gbogbo ìgbà, ó ní aré tó máa máa sá. Kí inú ọkọ rẹ máa dùn, ó ní aré tí ìwọ ọkùnrin náà, ìwọ obìnrin náà máa máa sá. Àti inú àwọn ọmọ pàápàá pàápàá. Àti inú àwọn ọmọ pàápàá pàápàá. Ẹ help ara yín. Ìwọ obìnrin, má fi ṣó kínkínní. I leave you on this note. Ìwọ obìnrin, má fi ṣó kínkínní, má fi bàdí jẹ́. Nítorí àwọn míì tí wọ́n fi pé àwọn lè lá plate, wọ́n lè má lè ṣe ìwà míì tí ọkọ rẹ ń ṣe, wọ́n tún wọ̀n sí ní. Ẹ̀yin ọkọ, ẹ wò ó ṣe fún àwọn ìyàwó yín. Ẹ wò ó ṣe, ẹ wò ó ṣe. Ẹ wò ó ṣe fún àwọn ìyàwó yín. Ṣé ẹ ti gbọ́? Ẹ wò ó ṣe fún àwọn ìyàwó yín. Ẹ jọ̀ọ́, ẹ wò ó ṣe fún wọn. Ṣé ẹ ti gbọ́? In as much as àwọn ìyàwó yín náà wọ́n wò ó ṣe fún yín, ẹ wò ó ṣe fún wọn. Ọlọ́run sì mọ̀ ṣe kíni, Ọlọ́run mọ̀ mú ní yín dùn. Èmi ò fẹ́ hypocrite, ìwọ tó ń wò mí yẹn o. Yes, I am teaching. This is On Point by Two, bringing my words to help others. Bye for now. Bye, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, bye.